Wà lórí social media, tẹ́ ẹ bá rí àrà tọ́mọ Adéyẹmọ ń dà, ẹ́ mọ̀ pé ẹnu ló ń yún wọn. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, wọn ò mọ̀ dí abájọ mọ́. Òun ló fa gbogbo wọ́nranwọ̀nran tí wọ́n sọ lórí social media. Ọ̀gá wọn tó dẹ̀ rán wọn wá òtúnṣẹ́ jẹ́ ìyẹn Gani Adams, torí ọmọ iye ọmọ Gani Adams ní ìkan náà jáde nìbàdàn, ọlọ́mọ Ìbàdàn lòun, ó ní Ìbàdàn yìí ṣàbòsí. Mo gbà yẹ pé Ìbàdàn yìí ṣàbòsí, ṣùgbọ́n ìwọ, àbòsí ló wálé ayé wá ṣe. Àwọn tó ná owó sórí struggle yìí, wọ́n béèrè wọn mọ́. As sórí Sam Japan tó bẹ́ẹ̀ tó dárúkọ yẹ, call the Sam Japan, ask Sam Japan, wàá mọ̀ pé àwọn ìyá wọn kan wọ́n dìídì lọ sí China, from China to Japan, wọ́n wá Sam Japan kan. Sam Japan dẹ̀ rí wọn. Sam Japan dẹ̀ wùwà bí ọmọlúàbí, ó wùwà bí ògo ọjọ́ ọ̀la Yorùbá. Sam Japan yìí ṣe ọmọ àlè bíi títí ìwọ tó jáde síta tó ní wọn wáṣá Sam Japan yẹn o. Mo lè dárúkọ àwọn ìyá mi tó lọ sí Japan, àwọn kún ajá kún yàrá, wọ́n rí Sam Japan. Ìyá kún yàrá dìídì sọ pé hòtẹ́ẹ̀lì tán máa lò, gbogbo tán máa ṣe, Sam Japan ló prepare fún wọn. So tí ẹ bá ti rí nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ, tí ẹ ò mọ̀ dí abájọ mọ́, tí ẹ mọ̀ bí tí ọ̀rọ̀ dé, ẹ wá jáde síta, ẹ máa tutukutu nígboro ẹnu. Ṣé ó gbọ́ mi? Sam Japan ọmọ ọkọ ni, ojúlówó ọmọ Yorùbá ni, pé bó ṣe rí wọn bó ṣe. Ẹ má bá mi love, ẹ má bá mi like, ó ti ń ta wọn lára. Sam Japan hùwà bí ọmọ ọkọ sí wọn. So Sam Japan still remain in Yorùbá struggle, Yorùbá freedom struggle. Wọ́n pariwo síta torí ẹ irú ẹ̀yin ọmọ àlè ni láàní jẹ́ ká ẹ mọ ibi tẹ́ tí iṣẹ́ dé, tí iṣẹ́ ń lọ. Tẹ́ bá ní bàbá Akíntóyè gbowó lọ́wọ́ Tinubu, ó ṣiṣẹ́ fún Tinubu, Olúwa ọmọ ṣeun o, tí bàbá Akíntóyè lórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́ fún Tinubu tó tún lówó gbà. Tẹ́ bá ní Ìgbòho ń gbowó lọ́wọ́ Tinubu, alihamdulilayi pé Ìgbòho rí owó gbà lọ́wọ́ Tinubu. Ẹ̀yin ọmọ ìrankíran, ọmọ olè, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tó kàn nínú ayé yín. Ó dárúkọ ẹ̀ orú Queen Bee, ẹ̀yin lẹ́gbẹ̀wọ́ lọ́wọ́ Queen Bee. Àwa mọ̀ pé wọ́n rán yín wá ní. Ẹ̀yin ọmọ ìrankíran, ṣé Queen Bee wá jẹ́ èèyàn nílé ayé? Ṣé Queen Bee wá jẹ́ èèyàn gidi tó tẹ́ pé tó bá ti mú gbó ẹ̀ tán, rádaràda ní ọmọ sọ? Ẹ̀yin tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ Queen Bee, ẹ̀yin tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ Dúpẹ́ Onítìrí, a mọ̀ pé wọ́n rán yín wá ní. Dàrúdàpọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin yín, ọ̀run á túbọ̀ máa dà yín rú ni. Bóyá lẹ́yìn ọmọ Yorùbá ò gbọ́, wọ́n kò díẹ̀ ní bá ṣe ń kò díẹ̀ ṣe làwa ń kò díẹ̀ gbọ́. Àárín wọn ti dàrú. Ìjìnlẹ̀, ṣé wọn pé mo ti sọ fún ẹ pé ibi tó wọ̀ yẹ, wàá regret in your life pé kí ló bá wọ̀ bẹ̀. Ìjìnlẹ̀, ó tí ì rí nǹkan kan o. Àárín Ìjìnlẹ̀ àti Black Lion ó ti dàrú. Gbogbo àwọn tó wà lẹ́yìn Ìjìnlẹ̀ tó jọ ṣe program, tó jọ ṣe tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́, wọ́n ti dànù bí omi òjò. Who is Queen Bee? Queen Bee is nothing that is not relevant in Yorùbá race. Ẹ̀yin ọmọ ìrankíran, àní ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Àmọ́ Ìgbòho jù yín lọ. Ìgbòho is a special made by God. Ìgbòho was sent by God to the Yorùbá race, tí ò dẹ̀ fìgbà kan sọ wípé ọ̀rọ̀ Yorùbá sú òun, tí ò dẹ̀ fìgbà kan sọ wípé òun ò ṣe Yorùbá nation mọ́. Tí ẹ bá, ẹ̀yin tẹ́ bá ní orí ọ̀fẹ́, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tẹ́ bá lórí ọ̀fẹ́ lórí péjì mi lórí Facebook, mo download àwọn program kan bẹ́ẹ̀, àwọn picture, àwọn fídíò kan bẹ́ẹ̀. Àwa sì travel ní ìjẹta lọ sí ìlú kan. Àwọn bàbá tó pàdé wa ń bẹ, ẹ̀rù gan bà wá pé kí ló ń ṣẹlẹ̀? They are over 90, over tí wọn, they are over 90.
Torí ìwé tá a mú dání lí a ní a fẹ́ máa gborúkọ wọn, wọ́n dẹ̀ ń korúkọ wọn pẹ̀lú ayọ̀. Ta tó sọ fún wọn pé bàbá Akíntóyè ló rán wa wá, olóyè Chief Sunday Igboho ló rán wa wá. Nígbà tí meeting yẹn débì kan, we call Chief Sunday Igboho Òòṣà, he addressed them pé ẹ̀yin bàbá mi, ẹ má bójú wẹ̀yìn o, a máa gba ẹ̀tọ́ wa, a máa gba orílẹ̀-èdè wa. Ohun tó mú àwọn bàbá yẹn pàtẹ́wọ́ fún ni wípé torí ọjọ́ ọ̀la, torí àwọn ọmọ wa ní ìyà tá àwa jẹ, àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn ò gbọdọ̀ tún jẹrú ẹ̀. Ọ̀rọ̀ ìjẹta ni mo sì ń sọ fún yín o. Ẹ̀yin tẹ́ sọ pé Sunday Igboho ò ṣe Yorùbá ní ìṣẹ̀ mọ́ wọn ńgbà Ọlọ́run ta ló tẹ̀ ń fún wọn lórúkọ náà? Àti rí queen bí wèrè, àti rí yétí queen wèrè náà. Ara ló máa pa gbogbo yín tẹ́yìn ò bá ṣe mọ́ ẹ̀yẹ. Àwọn onílẹ̀, you are welcome, bàbá mi Shakiru Azeez. Àwọn onílẹ̀ tí ń fojú àwọn aṣebi wọn. Ọ̀nà tí àwọn bàbá yẹn ń gbà rìn ìrìn àjò yẹn nígbà tí ò wọ̀n sí wọn mọ́, tí wọn ò rí nǹkan kan, wọn ò rí information lọ gbé fún àwọn ọ̀tá mọ́. That is headache tó fa headache fún wọn. Wọn ò ní orí ọ̀fẹ́ láti lọ máa ta information fún àwọn tó ń ta information fún, bí Dúpẹ́ Onítìrí, bí Wálé Àlì wèrè tí ò mọ tó kàn, olórí ọmọ àlè Àwórì tí ò mọ tó kàn, tó ń sọ yánmọ́yánmọ́ nígboro ẹnu. Sunday Igboho still remain our leader. Sunday Igboho still remain the ojúlówó ọmọ ọkọ of Yorùbá land. Sunday Igboho still remain in Yorùbá nation struggle. Àwa sì bá wọn sọ̀rọ̀ ní ìjẹta. Tí ò bá jẹ́ pé ó rẹra fẹ́rẹ́fẹ́ lénìí, ó tún níbi tó náà àwa lọ. Táwa á dẹ̀ máa lọ, á máa lọ rí, á máa bọ̀ rí ni. Tí Olúwa dẹ̀ ń tì wá lẹ́yìn, tí àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá dẹ̀ ń tì wá lẹ́yìn, àwọn bàbá wa tó ti jìyà lánàá, tó ti kú, tó dẹ̀ ń tì wá lẹ́yìn. Yé ti kú, ó ní kú síbi táṣẹ wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń tàbùkù bàbá Akíntóyè, tẹ́ ń tàbùkù Sunday Igboho, ẹ ní kú síbi táṣọ yín wà. Ẹ ṣe gbé bàbá títí yín síta, kẹ́ gbọ́kọ tí yín síta. Aṣọ bẹ́ẹ̀ ká tó ṣó fẹ́rẹ́ wọn ti gbọ́ l'Àbújá nígbà táwọn bàbá yìí wá price wisdom ń tán pè ní Yorùbá, tí wọn ò bẹ́ síta mọ́, tí wọ́n ń fọgbọ́n ṣe. Àwọn bàbá wa tó wà ní London, àwọn bàbá wa tó wà ní England, ní Canada, tó wà l'Amẹ́ríkà, àwọn bàbá wa tó wà nílé, tó wà káàkiri àgbáyé, tí wọ́n ń kó dẹ̀dẹ̀, tí wọn ò jẹ́ kó ìrìn àjò yẹn, wọn ò jẹ́ kó wọ́n sí àwọn ọmọ àlè àárín wa náà fi jáde síta tó ti ń tutùkùtù. Ẹ ní kúre. Ìyá yín ńkọ́? Ìyá yín Dúpẹ́ Onítìrí ó lè òun dà lẹ́ni ìjìnlẹ̀ how market. Ìjìnlẹ̀, mo gbọ́ pé wọ́n ti ń gbé ẹ̀ṣẹ́ pè. Ìjìnlẹ̀, mo gbọ́ pé wọ́n ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ. Wọ́n ní Jimmy Boy sọ wípé ìgèlè, kí ló pé gèlè Dúpẹ́ Onítìrí pé ọrùn ló wà. Wọ́n ní wọ́n ti kóde ẹ̀wọ́n náà mọ́ tó ń lọ mọ́. A ti sọ fún yín, àjàtúkà níta gbáàrin. Gbogbo ilé tá a bá fi tọ́mọ ìrìn ló máa wó. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣiṣẹ́ lòdì sí òmìnira Yorùbá, ẹran máa já fàìfàì lójijì ni. Where is your Adele today? Ìjìnlẹ̀ how market. Mo gbọ́ pé àwọn lára wọn náà, àwọn kan ti ń ṣèpè fún Àjàkáyé, èpè gidi, àwọn international èpè, àwọn authentic èpè nánà ń gbé Àjàkáyé iṣẹ́ ẹ̀ tí ìgbésẹ̀ pè. Ẹ túbọ̀ máa bá mi wọ̀n lépè dáadáa, èpè gidi, àwọn international èpè, ẹ túbọ̀ máa bá mi kó bò wọ́n, torí pé ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni wọ́n. Àti yé tí kún yín o, àti eléyìí tí ò yé tí kún yín, tí wọn ò lè jáde síta, ẹ máa bọ̀ nílé kẹ́ wá fèsì ẹ̀. Tí bàbá Akíntóyè ò bá máa ṣe, tí olóyè Ìgbòho ò bá lè máa ṣe, ẹ̀yin ẹ wá ṣe. Ẹ̀yin wèrè ọmọ ìrankíran, ẹ̀yin wèrè ọmọ ìrankíran, ẹ̀yin olórí burúkú tí ń pamọ́ rẹ balùwẹ̀. Ìgbòho ṣe Yorùbá nation mọ́, Tinubu ló ń ṣiṣẹ́ fún.
Ẹ̀yin olórí burúkú, ọmọ àlè, ẹ̀yin pàpà ńlági. Ó ń ṣiṣẹ́ fún Tinubu ló gbé lẹ́tà lọ sí London ní last month tó sọ pé Yorùbá nation, no going back, Nigeria is a terrorist. Ẹ̀rí tó ń lọ, ṣùgbọ́n nítorí pé ẹ̀rí di abájọ, ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ di abájọ. Kárí Ṣínà Peter ó ní wọ́n fẹ́ mọ̀ di abájọ ni, wọ́n fẹ́ mọ̀ di abájọ ni, wọ́n fẹ́ mọ̀ di abájọ ni o, wọ́n fẹ́ mọ̀ di abájọ ni. Àìmọ̀ di abájọ ló fọ́ wọn lórí, ló wú wọn nínú, kò lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀ di ìwọ àti kun bí yín àti yé tí kun yín àti gbogbo ẹ̀yin tẹ́ jáde síta tẹ́ sọ̀rọ̀ yamayama. Ìbò sọ pé ológun ni. Jẹ́ kí bàbá ẹ̀ Gani Adam jáde síta, kó jáde síta, kó tẹ̀ wá lead, kó wá lead òyìn OPC síta pẹ̀lú ọ̀pá wèrè tó ń gbé kiri. Ara ara ló máa pa gbogbo yín dànù. Wọ́n rán ẹ níṣẹ́ irú ni. Ẹni bá tiẹ̀ ti rí ẹ náà, mo ti ní mi ò ní dá ẹ lóhùn. Pẹ̀lú irun tó ṣe sórí ẹ, wọ́n á ti mọ̀ pé ọmọ ìran kíran ni ẹ. Ẹni bá wù ẹ́ dáadáa á mọ̀ wípé o ò ti léere jáde wá. Àtẹlẹ́ tó jáde nìbàdàn tó sọ wípé ẹ àwọn làwọn wọ́n ní àwọn omi yalé, wọ́n ní wọ́n tẹ̀lé olóṣèlú. Ìrìn àjò téèyàn bá rìn fún ọdún 4 tí ò bá jèrè ókè owó ni wọ́n wá lọ wá wá nù ṣọ́ọ̀gù. Ìkọ̀ọ̀kan làṣírí yín, ọmọ tó àwọn onílẹ̀ ọmọ kí wọ́n mọ kí wọ́n bọ̀ yìí lẹ́nu ẹ̀ mọ̀ sọ torí tẹ́ fi tó ẹ̀ ṣọ́ọ̀gù jáde síta. Torí owó ni wọ́n fi wọlé, ló fi wá ṣe ṣọ́ọ̀gù kó lè make money, ló fi lọ́nu pé ìrìn àjò téèyàn bá rìn fún ọdún 4 tí ò bá rí nǹkan kan mú bẹ̀, òjò pa bàtà pa jẹun etí ẹ̀ alẹ́. Ẹ̀ ní nǹkan kan láti ṣe fún ìran Yorùbá. Ìgbòho jù yín lọ. Ìgbòho bàbá yín ni. Bí ẹ ti ń bú ọmọkùnrin yẹn, tẹ́ ń tẹ́ ń tẹ́ tẹ́ rò pé ẹ̀ ń tàbùkù ẹ̀, lọ́lọ́run ọba mi gbé gáàsì nígbà yìí káàkiri, torí pé ó fi tọkàntọkàn, ó fi jíṣẹ́ tí adániwáyé rán. Nígbà tá a débi tá a lọ ní ìjẹta, bá a ṣe bí mo ṣe dárúkọ pé ẹ̀gbọ́n, mo fẹ́ pe olóyè ṣe Sunday Igboho, àwọn bàbá 80, bàbá 70, wọ́n dákẹ́ pé ẹ pé a fẹ́ gbọ́ ọ̀rọ̀ Sunday Igboho, a fẹ́ gbóhùn Sunday Igboho. He addressed them. Táwọn bàbá yẹn pàtẹ́wọ́ fún ẹ lọ́wọ́ lórí péjì mi. Àní Sunday Igboho jù yín lọ, ó jù yín lọ. He has made that sacrifice. Ó fi ìyá ẹ̀ lẹ̀ torí Yorùbá nation. Ilé méjì tí mo mọ̀ mọ́ olóyè Ìgbòho, wọ́n bàjẹ́ torí pé we turn that two house to the headquarter of Yorùbá nation. Inú bí ẹ̀yin ọ̀tá, ẹ̀yin ọ̀tá yìí náà ní, ẹ̀yin ọmọ àlè àárín wa náà ní lẹ́ ń leak secret yẹn síta. On 21st of July, tẹ́ ẹ rò pé ó ti tán, tọ́lọ́run ọba mi sọ pé kò tán, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ rò pé Sunday Igboho máa kú ni? Those people tó lọ lé Sunday Igboho, kì í ṣe pé wọ́n fẹ́ arrest, they want to kill him. But ọlọ́run ọba mi sọ wípé ilé tóun ọlọ́run ọba bá kọ́, kò sí bàbá ńlá ẹnikẹ́ni tó lè wó. Ọmọ Adéyẹmọ jáde láàrin wọn. They are over 300 military. Ọmọ Adéyẹmọ jáde láàrin wọn, ó tún dé Kútọ́nù, ó tún là kọjá, torí pé ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kan sọ pé nílé ayé yẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n tújú ká, mo ti ṣẹ́gun. Torí ẹ̀ lọ́mọ Ọlọ́run ní ọba mi, ọba òkè, ṣe ń fún Sunday Ìgbòho ní ìṣẹ́gun lórí gbogbo ọ̀nà kọ̀nà tẹ́yìn ẹni bí bá làálẹ̀ fún. Ṣẹ̀bẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ jáde nígbà yẹn, ẹsẹ̀ ẹ ti wú o, ọrùn ẹ ti wú o. Ọlọ́run tó fi yẹ, ó tó fi pa yín lẹ́nu mọ́. Ẹ tún máa gbé lọ. Ṣé rí ẹ̀yin, ẹ máa bú Sunday Ìgbòho lọ, kó dẹ̀ máa gba yìí. Ṣé rí tẹ́ ẹ bá bú Sunday Ìgbòho, ẹ ṣe wá lóore. Ẹ máa bú lọ, ẹ máa bú lọ, torí pé ó dúró ní dúró pé ìran Yorùbá ò ní parun. Ó dúró ní dúró pé ìran Yorùbá ò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ ṣe kínní. Over 2 months ago, that is around September, it is September or October, wọ́n mọ́ ọmọ wa kan lẹ́kìtì mi báyìí Tí àwọn ẹni bí àwọn wèrè nígbà tó ti rí pé àwọn ọmọ Sunday Igboho yìí, wọ́n kàn ń rìn, wọ́n dẹ̀ ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Náà bá sọ fún ọmọ yẹn kó ń train terrorist, náà bá mú pé ṣé ó possible? Wọ́n gbé ọmọ yẹn sínú mọ́tò from here to another town, more than 2 or 3 hours. Wọ́n ló ń train terrorist. Wọ́n ní kí lọ́mọ yẹn ní òun ní PA Sunday Igboho lẹ́kìtì. Yorùbá nation lòún ṣe, òun ò train terrorist. Ọlọ́pàá yà á tún gbégi fún pé don't say that you I'm a Yorùbá nation agitators, I'm a Sunday Igboho PA. Nígbà tí news yẹn dọ́dọ̀ Sunday Igboho immediately, tó bá jẹ́ pé kò ṣe Yorùbá nation mọ́ ni, a sọ pé kò sí tó kàn mí. Ẹ yé tùtùkùtù. Sunday Igboho, Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ fún ìran Yorùbá ni, nítorí pé Ọlọ́run fẹ́ràn Yorùbá tó bẹ́ẹ̀ gẹ́ tó fún wa ní ọmọ bíbí kan ṣoṣo, a sì mọ̀ pé orúkọ rẹ̀ ní Sunday Adéyẹmọ Májàsọ́lá Òòṣà. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú rẹ̀ yóò sì rí òmìnira. Sunday Igboho lọ́lọ́run gbé fún wa to stand up and fight for the liberation of the Yorùbá race. Ọlọ́run tó gbé bàbá Akíntóyè dìde, bàbá Akíntóyè sọ fún wa wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá Sunday Igboho torí Yorùbá nation ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún Sunday Igboho ta ìran Yorùbá nation lọ́rẹ́ ni. Bàbá Akíntóyè ló sọ bẹ́ẹ̀ pé nígbà tó tó àkókò, Ọlọ́run rí àwọn ìyànjẹ tó ti ṣe fáwọn bàbá wa, Awólọ́wọ̀ ni, Adékúnlé Ajáṣe ni, Alhaji Lateef Jákàndé ni, àwọn ìyànjẹ tó ti ṣe fún ìran Yorùbá, ìjákulẹ̀ tó ti bá ìran Yorùbá, pé God, Ọlọ́run mọ̀ọ́mọ̀ prepare Sunday Igboho lẹ̀ for the Yorùbá race, pé nígbà tó tó àkókò, ó gbé ọmọ Adéyẹmọ dìde pé ó yá, torí iṣẹ́ tí mo torí ẹ̀dá wá sílẹ̀ ayé rẹ̀, ó yá, bẹ̀rẹ̀ iṣẹ́ lójúlówó. Kò dé kò sọ pé Sunday Igboho was a multi-billionaire tó lè bọ́ gbogbo yín. Nígbà tó bẹ̀rẹ̀ struggle yìí, olú ara owó ara ẹ̀ ló ń ná fún àwa. Bàbá Èkìtì tábàlà fẹ́ lọ́ba yá ẹgbà, ọyá ẹ lọ síbi báyìí báyìí, ẹ fi lè ropo epo sí mọ́tò, ẹ fi lè tẹ́ bá ti lè pọ̀ kẹ́ jẹun ní eléyìí. Owó ara ẹ̀ ló ń ná. Ètí òun ní iṣẹ́ tí Ọlọ́run bá rán èèyàn máa rọ̀ èèyàn lọ́rùn láti ṣe ni. Ìgbòho jù yín lọ, ó jù yín lọ. Ẹ̀yin àríjẹ ní mọ̀dàrú ilẹ̀ Yorùbá tó dẹ́ pé ẹ fẹ́ máa fi Yorùbá pawó ni, kẹ́sà máa wọ ọ̀pá funfun, kẹ́ máa wọ aṣọ funfun, kẹ́ máa gbọ́pá funfun káàkiri ọlọ́jọ́ festival. Ẹni kí bàbá yín jáde síta, tó náà jáde síta. Ìgbòho jù yín lọ. Mẹ́wàá ẹ, iṣẹ́ tọ́lọ́run ọba mi bá fi rán èèyàn ló máa ń rọ̀ èèyàn lọ́rùn láti jẹ́. Iṣẹ́ tọ́lọ́run ọba mi bá fi rán èèyàn, bó bá tiẹ̀ ń la ìṣòro kan kọjá ń bẹ̀, kò ní rí ìṣòro yẹn, torí ó mọ̀ pé ẹni tó ní kọ́kọ́rọ́ ẹ̀mí òun ló rán òun. That is Sunday Igboho for you. Sunday Igboho lè jáde síta mọ́ torí pé kò sọ̀rọ̀, torí pé bàbá Akíntóyè ò sọ̀rọ̀. Kí bàbá Akíntóyè sọ pé lọ́la o, Kaduna là ń lọ o, lọ́tùnla Òwèrì là ń lọ o, torí pé ẹ̀ gbọ́ yẹn mọ́ lẹ́yìn kan fi kóra yín sórí TikTok tẹ́ ń tútùkùtù àwọn iye tí kò yẹn, elórí burúkú, elébi, ọmọ àlè. Ẹ túbọ̀ máa kọ́ àwọn bẹ́ẹ̀ sì yín síta. The Yorùbá nation will succeed, but Ọlọ́run á máa yọ ẹ̀yin ọmọ àlè àárín wa kúrò. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tó jẹ́ pé ìní nìkan lẹ́ mọ̀. Orílẹ̀-èdè la fẹ́ gbà, orílẹ̀-èdè la fẹ́ gbà. Meanwhile, Nàìjíríà sínwín gan, dìgbòlugi ní Nàìjíríà. Ajá tó bá mọ ọ̀tọ̀ lájá, ọ̀tọ̀ ní dìgbòlugi. Ajá tó bá ti ya wèrè tàpápátá ní Yorùbá máa ń pè ní dìgbòlugi. Nàìjíríà is a dìgbòlugi. Ẹni bá dẹ̀ mú ajá dìgbòlugi, ọgbọ́n ló máa lò, agbára ò ràn, agbára ò ràn, ọgbọ́n ni. Ọgbọ́n yẹn náà làwọn bàbá yẹn dẹ̀ fi ń ṣe. Ọlọ́run dẹ̀ fún wọn ṣe. They have a result, but àwa ò ní sọ. Ọ̀rọ̀ Yorùbá nation máa dàbí ìgbà tí olè bá dé ní òru ni. Dídé Yorùbá nation á wà bí ìgbà tí olè bá dé ní òru, jíjà tó dédé wọlé dé. Ìgbòho jù yín lọ. Akíkanjú ọmọ ni, ojúlówó ọmọ ni, mẹsáyà ni.
Ànábì ni. Ọ̀rúnmìlà ìgbà títí wa yìí ni o, Jésù títí wa ni o, Ọ̀rúnmìlà ni, ànábì ni, name it. Anybody tó bá lè dìde fún ìran tó ti jáde síta pé no, enough is enough, Ọlọ́run ló rán. Àjẹyè ló dẹ̀ máa jíṣẹ́ yẹ. Ọlọ́run á dẹ̀ máa dójú tẹ̀yìn ọ̀tá. Ẹ máa tutù kùtù kiri. Ọmọ Adéyẹmọ ń ṣe bẹbẹ, ẹ̀ ń tutù kùtù, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Ó jù yín lọ. Dídákẹ́ ẹkùn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà bíi tójókọ́, it is our leader. Ṣe gbọ́ mi? Ọ̀gá ni, bàbá ni. Àwọn bàbá kan mọ̀ pé yes, Ìgbòho ọmọ ni. Àwọn ìyá kan mọ̀ pé Ìgbòho olórí oko bámbàm ni. Ẹni tó sọ fún wa wípé èyí tóun ò ní fi ṣe Yorùbá níṣẹ́ mọ́, kọ́lọ́run ó yà gbẹ̀mí òun ni, pé orílẹ̀-èdè Yorùbá yẹ agbẹ́dọ̀ gbá ìran Yorùbá gbẹ́dọ̀. Group kan wà tán dálẹ̀, wọ́n fi olóyè Ìgbòho jẹ ọ̀gá ń bẹ̀. Ní omi ò ń ṣe ọ̀gá. Wọ́n ní, "I'm one of the servants for the Yorùbá race." Gbogbo onítàbá gba Yorùbá níṣẹ́ lé ní òun ò nídìí ipò mẹ́, but òun fẹ́ kórúkọ òun wà lára àwọn tó jìjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá. Ìyẹn ló ń ta yín lára. Ọ̀gá yìí dẹ̀ ṣe ọlọ́jọ́ festival kiri, ó fi make million. Òkú festival, by God grace, bíi next year ó máa launch afẹ́fẹ́ festival tí a tún fi máa fi gbowó kiri. A sì máa ṣe stone festival. Ìyẹn wá ń kọ́. Ẹni tá a fi joyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ ẹ̀ẹ́rẹ́ ni yẹ attack. Ẹni tó dúró ń dúró pé ìran Yorùbá ò gbẹdọ̀ kúkú ẹlẹ́yà mọ́, pé wọn ò gbẹdọ̀ fi ẹ̀tọ́ Yorùbá dùn Yorùbá mọ́. Ókè, tẹ́ bá ní pé kò ṣeé ṣe, we are going. Ìyẹn lẹ máa ń títí kìtìkì jáde títa. Ó ṣe gbọ́kọ̀ títí ẹ̀ síta, yétí queen, gbọ́kọ̀ títí ẹ̀ síta. Ọmọ ìrankíran London gbòmí láṣìírí, gbọ́kọ̀ títí ẹ̀ síta. Bó bá dẹ̀ jẹ́ bàbá títí ilẹ̀ máa gbé síta, kẹ́tẹ̀ gbé bàbá títí àtọkọ yín síta. Àwa sọ fún bàbá Akíntóyè àtolóyè Ìgbòho pé ẹ̀tẹ̀ ìjáwòrán wọn fóṣù kan. Yóò bá wí pé ọkùnrin tí ń sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ní í ṣe. Àwa tá a mọ Nàìjíríà pé dìgbòlugi ní Nàìjíríà, those people who stand up against Nigeria, akọ iṣẹ́ náà ṣe. Tí Sunday Igboho bá ní, let us flashback. Ọmọ Yorùbá wo ló dìde tó sọ pé ohun tí Nàìjíríà ṣe yìí kò dáa rí, tí ì ṣe pé Nàìjíríà ló máa rẹ́yìn wọn á pàgbẹ́yìn ni? Tó bá ti lè sọ pé no, enough is enough, ẹ lè máa kó èrè oko wa lọ, ẹ lè máa kó ọjà wa lọ, ẹ lè máa kó àlùmọ́nì wa lọ, Nàìjíríà máa pàgbẹ́yìn ni. It is bàbá Akíntóyè Sunday Ìgbòho lọ́lọ́run ọba mi ò fẹ̀mí wọn lé wọn lọ́wọ́. Fúlàní la pè Nàìjíríà owned by Fulanis. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ dí wọn lọ́wọ́, wọ́n á rí kúrò lọ́nà ni. That is why they want to kill Sunday Igboho in July 1st. But Ọlọ́run ọba mi sọ pé no, pé this struggle sẹ́yìí, ìjàngbara yìí, Yorùbá máa bọ́, a máa kúrò nínú Nàìjíríà. Orúkọ Nàìjíríà yẹ a máa bọ́ kúrò nínú ara wa. Ẹ̀jẹ̀ Nàìjíríà yẹ Ọlọ́run ọba mi máa fà jáde kúrò lára wa. We are not in Nigeria. Ẹ ṣe jáde síta kẹ́ wá ṣe. Ẹ̀yin ọmọ ìrànkíran tẹ́yìn ò bá lè ṣe ẹ̀ẹ́dẹ̀dá kẹ́nu yín kẹ́ máa wòran, kẹ́ wá máa wo ọ̀nà tọ́lọ́run ọba mi máa gbégbà. Bí orin sọ níní ó ní ẹ wò ó, ẹ tú wo ọ̀nà tọ́lọ́run ọba mi gbégbà, ó tún wá jọ̀nà ìyanu. Ọ̀nà tọ́lọ́run ọba mi máa gbọ́rọ̀ Yorùbá gbà tó máa shock gbogbo ẹ̀yin ọmọ àlè àárín wa. Ìgbòho jù yín lọ o, bàbá bàbá yín ló jẹ́. Akọni ọmọ ni, ojúlówó ọmọ ni, ọmọ tó ṣe é bí yangan ni, irúnmọlẹ̀ ọmọ ni, mẹsáyà títí wá ni, ànábì títí wá ni.
Ọ̀rúnmìlà títí wá ní, name it. Ẹni tọ́lọ́run ọba mìíràn tí ò kọ́ ni. It was not Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. It was not Báṣọ̀run tó jẹ́ olórí ogun ilẹ̀ Yorùbá. But he stand up as ojúlówó ọmọ, akíkanjú ọmọ, pé ìran mi ò gbẹ́dọ̀ máa kúkú ẹlẹ́yà mọ́, àwọn òṣì ò gbẹ́dọ̀ máa rampant ní ìran mi pẹ̀lú tọ́lọ́nà bá mi ṣe fún wa. Kí ló dé tí Fúlàní àwa látọ̀dọ̀ wọn táwọn á jẹ gàba lé wa lórí, táwọn á máa lé wa kó lóko? Ẹni kí Gani Adams àbí bàbá yẹn gbé jáde síta kó lọ mọ. Àwọn Fúlàní yẹn sì wà lóko, wọ́n ìwà lóko, wọ́n ìwà ní Ṣakí, wọ́n ìwà ní Ìsẹ́yìn, gbogbo ilẹ̀ Ìgbómìnà wọ́n ìwà ńbẹ̀, wọ́n ìwà lẹ́kìtì o. Ẹni kí Gani jáde síta. Ẹ̀yin olórí burúkú ọmọ ìrankíran yìí, Ìgbòho bàbá bàbá yín ni o, ojúlówó ọmọ ọkọ ni. Òun lòun ò fẹ́ máa rí ikú ọmọ Yorùbá, ṣùgbọ́n àwọn títí yín, ìdùnnú ni wọ́n fi kú Yorùbá ṣe. Ìgbòho ọ̀gá títí wa ni, bàbá títí wa ni, olóore Yorùbá ni, tí ò dẹ̀ ní sú, tí ò dẹ̀ ní rẹ́. Bóyá lẹ́mọ̀ àwọn abiyamọ tó ń jí láàárọ̀ kùtù tó ń gbàdúrà fún Sunday Ìgbòho. Mo mọ àwọn kan tó jẹ́ pé every 7 7 days náà ń ṣe ìpèsè torí Sunday Ìgbòho, pé èrè ò gbẹ́dọ̀ rìn, ìrìn àjò tó rìn ó gbẹ́dọ̀ rìn láàrin yìí. Bẹ́ẹ̀ ni mo mọ àwọn pásọ̀ tó ń torí Sunday Ìgbòho lọ sórí òkè. Mo mọ àwọn àfáà náà tó jẹ́ pé àwọn ò lè gbójú wọn jáde síta torí àwọn dìgbòlugi Nàìjíríà o, ṣùgbọ́n ohun tọ́lọ́run fún wọn lágbára, àwọn máa sà tọ́dẹ̀ ń ké yàásí yàásí yẹn, tàbátì àdá tán na tàbátì àdá lérí ọ̀tá olóyè sí Sunday Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ inú yín tẹ́ ẹ bá kú tú ẹ, idà Olódùmarè máa bà yín. Gbogbo ẹni bá sọ̀rọ̀ Sunday Ìgbòho láì dáa, idà Olódùmarè máa bà yín, torí ẹ̀yin kọ́ lẹ rán níṣẹ́, ẹ̀yin kọ́ lẹ gbé jáde, ẹ̀yin kọ́ lẹ gbé Sunday Ìgbòho jáde. Ẹni tó gbé jáde ló ń control ayé ẹ̀, òun ò dẹ̀ padà lẹ́yìn ẹ̀. Nígbà tó Ọlọ́run tí Ọlọ́run bá ti padà lẹ́yìn Sunday Ìgbòho, he show that Sunday Ìgbòho will never drop Yorùbá nation. Àjọ máa délẹ̀ lérí ẹni. Èmi o, bàbá Èkìtì o, màá tẹ̀lé bàbá Akíntóyè àti Sunday Ìgbòho délẹ̀ ìlérí tọmọtọmọ. Ẹ̀yin ọmọ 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 pàpà ńlá bíi ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má dá sí wọn o. Wọn ò mọ̀ dí abájọ ni o. Ọ̀rọ̀ Sànní náà ní agbègbè yọ sáwọn ọlọ̀tẹ̀, ète pa wọ́n. Wọn ò mọ tó ń lọ níṣẹ́ mọ̀ pé ní ìgbà kan ká tó sọfẹ́ Dúpẹ́ Onítìrí àti jáde síta, Ọlọ́run tó ní òkè, Ọlọ́run tó ní àárín, Ọlọ́run tó ní pẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run tó ní ṣanṣọ́, Ọlọ́run tó ní ìbú, Ọlọ́run tó ní atẹ́gùn, Ọlọ́run tó ní òòrùn. Àwa máa kà bòròbòròbòrò nígbà ayé Adéníran, Professor Wálé Adéníran tó wà lọ́dọ̀ bàbá. Ntọ́ bá ti jọ rò pé wọ́n fẹ́ ṣe, Adéníran yẹn ló máa lọ gbé fún Dúpẹ́ Onítìrí. Òun náà wá jáde síta, àwa máa tó gbòòròròròròròròrò ìgbòròròròròrò. Àṣírí Adéníran tú, ó lọ. Kíní yẹ òtún tú dúró. Tàbá yìí ṣe meeting tí bàbá bá pè pé ọjọ́ bá bá ọjọ́ bá bá yìí tó bá máa tó túbọ̀ ẹ̀ ṣe, wọ́n ti jáde síta óróróróró. Gbàtà àṣírí máa tútọ́ lọ́rùn ọba mi túdé. Professor Banji Ayélóge, wèrè ọmọ Oǹdó yẹ, tó jẹ́ pé wọ́n ti ṣépè fún kó tó kúrò nílé. Àṣé òun náà ló tó wá ń lọ ń ta gbogbo ọ̀nà àbáyọ tí ìran Yorùbá ti làálẹ̀, ló lọ ń tà fáwọn Dúpẹ́ Onítìrí. Gbà tó rí pé àṣírí tú, ló ní regional government. Ẹ̀ẹ́dà béèrè lọ́wọ́ wọn o àti Wálé Ọlágúnjú, where is their own regional government now? Níbo náà bá dé? Wèrè ní gbogbo wọn. Àṣírí yẹn tú. Á Bánjí Ayélóge ni. Ńgbà tá a máa lé Bánjí Ayélóge tán, àtàwọn agent ẹ̀ la lé kò nínú ìran Yorùbá yẹ pé ìwọ, you belong to a Bánjí Ayélóge, out, we don't want you in this struggle anymore. Àwọn ló lọ ń campaign fún regional government.
Tá lọ sọ wípé amendment of constitution, tá lọ sọ wípé restructuring, nígbà tọwọ́ pálábá wọn sígi gbogbo ìgbà yẹn, nígbà tí a lé, tí Ọlọ́run bá wa lé Banji Ayélóge náà tù, Dúpẹ́ Onítìrí ò rọ́rọ̀ sọ títí today, kò dẹ̀ ní rí nǹkan kan sọ mọ́. Ẹ̀rí ìjọ wo lẹ ti rí kó dún blablabla? Ìjìnlẹ̀ tó ń ṣe program, ẹ̀yin ìlú Ìbàdàn, ẹ kí Adélé káàbọ̀, part 598. Tí ìjìnlẹ̀ bá máa dé lórí 1,000 á padà. Ṣé ẹ lọ wo program ẹ̀ṣọ́ nìkan sọ? Wọ́n ti ń képe tira wọn. Ìjìnlẹ̀ ti ń képe ti kílẹ̀ ń pè, ìjìnlẹ̀ àti Wálé Àlí ti ń képe ti àjàkáyé lé àjàkálẹ̀ àrùn. Black Lion ó ti sọ pé ìborùn Dúpẹ́ Onítìrí pé ọwọ́ òun ló wà. Wọ́n ti yọ ìjìnlẹ̀ ní setting àti Wálé Àlí. Ọ̀rọ̀ wọn ò yéra wọn mọ́, ọ̀rọ̀ wọn ò yéra wọn, kò dẹ̀ ní yéra wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ibi tá a bá ń lọ ní ká ẹ jẹ́ àfojú sí. Adẹ́tẹ̀ ni wọ́n, wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà. Ní mo fẹ́ ní pé kẹ́ ẹ máa kíyèsí àwọn tó ń pariwo Yorùbá òmìnira 2022. Ẹ máa kíyèsí ọ̀rọ̀ wọn. Olóṣèlú náà ṣiṣẹ́ fún. Ẹ máa kíyèsí ọ̀rọ̀ wọn. Ẹ kí Adélé káàbọ̀. Adélé ààrẹ Adélé láti ó ti lé lọ́dún kan báyìí tá àti rádélé sójú. Àwọn ọmọ tó wà ní prison nìbàdàn, wọn yọjú sí wọn o. Special amendment announcement, sorry, for the Nigeria government, most especially Ibadan, Oyo State, Governor Seyi Makinde, we that belong to the Baba Akintoye and Olóyè Chief Sunday Igboho Òòṣà, we will never do anything tá máa sọ pé àá kí lè ṣe léyìí fún. Wọ́n ní àwọn ń bọ̀ wá fọ́ prison láti kó àwọn ọmọ wọn tẹ́ ẹ mú jáde o. Wọ́n láwọn ń bọ̀ láti wá break àwọn Black Lion, Jimmy Abiodun, Jimmy Boy, Ìjìnlẹ̀ Marcus, Wálé Àlí, Àjàkálẹ̀ àrùn, that is Florence Fúnmi, Àjàkálẹ̀ àrùn. Wọ́n láwọn ń bọ̀ láti wá break prison nìbàdàn. Olóyè Sunday Igboho Òòṣà know nothing about it. Baba Professor Banji Akintoye know nothing about it. Every member that belong to Baba Akintoye know nothing about it. Àwa ò ní jí iṣẹ́, a ò dẹ̀ ní tiwọ́ bọ́n tí Bàbá Akíntóyè àtolóyè Ìgbòho ò bá lọ́wọ́ sí. Àwọn tó fẹ́ break prison ni àwọn ọmọ Dúpẹ́ Onítìrí. Wọ́n ti ń plan ẹ̀ lọ́wọ́ o. Lára group tó ti ń plan ẹ̀ lọ́wọ́, èèyàn wa kẹwàá ń bẹ̀, wọn ò mọ̀, gbogbo ẹ̀ là ń gbọ́. So kọ́mádà lákẹ́bá ní Sunday Ìgbòho ló wá break àwọn ọmọ Sunday Ìgbòho ló wá fọ́ prison. No, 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 no. Ìgbòho shall know nothing about it. Baba Akintoye know nothing about all the Yoruba leaders. Let me say all the Yoruba self-determination movement know nothing about it. Gbogbo ẹgbẹ́ tó wà ní under Yorùbá self-determination movement, àmọ́ kankan pa ẹ o. Àwọn Dúpẹ́ Onítìrí ni o, àwọn àjàkálẹ̀ àrùn ni o, àwọn Wálé Àlí ni o, àwọn Ìjìnlẹ̀ Marcus ni o, àwọn Yétì Queen ni o, àwọn Queen B ni o. Àwọn ló fẹ́ fọ́ prison nìbàdàn torí wípé wọn ò mọ ọ̀nà tó yẹ kán tọ̀. Wọ́n ti parọ́ parọ́ parọ́, irọ́ ti sá fún wọn. Bàbá mi Ọlámilékan Sóbò, ẹ mọ̀ nǹkan ọjọ́ 3 ìbò lẹ sá lọ sí? Olówó orí ọkọ̀ Dúpẹ́ Onítìrí, ṣé ẹ̀yẹ tọ̀dọ̀ ìyàwó yín dé l'Amẹ́ríkà, Ìkẹjà ni. So ẹ̀yin ọmọ Yorùbá tá a bá wà nílé, ẹ já dìde, iṣẹ́ ń lọ lọ́wọ́. Community awareness, let the people know that Nigeria cannot give us empowerment. Let our people know that Ìgbé ayé tá à ń gbé, ìgbé ayé tí ò ṣe é sọ síta ni. The only thing that can give us empowerment is to have our own independent. Ẹja máa níbi tá a lọ ní ìjẹta, ọ̀rọ̀ táwa gan fẹ́ sọ, àwọn gan ti sọ ilé tó jù mbẹ̀. Politics in Nàìjíríà, game ni. Èyí jẹ, èyí ò jẹ náà fi ṣe láàrin ara wọn. But we want to practice a politics that will bring good thing to the Yoruba land, that will return Yoruba to the top. Ẹjẹ́ àjọṣe, àìgbẹ́dọ̀ má ṣe ni. Ẹjẹ́ àjọṣe, àkókò láti ṣeré. Ẹjẹ́ àjọṣe. Àwọn tó sọ pé àwọn tó pariwo Yorùbá nation, wọn irọ́ náà pa. Iṣẹ́ ń lọ lábẹ́. Iṣẹ́ ń lọ lábẹ́. Bàbá Akíntóyè kọ́ ló máa jáde wá sọ, òun náà làwa náà ti ń sọ yìí. We did not know anything. Wọ́n plan ẹ̀ lọ́wọ́ wọn àti ìṣe síta. Ó dẹ̀ ti ń dá wàhálà lẹ̀. Àwọn kan láàrin wọn sọ wípé no, àwọn kan sọ wípé n ta máa ṣe nìyẹn. Ṣe gbọ́ mi? But èmi sọ èyí kẹ́ ẹ lè mọ̀ pé tẹ́ bá gbọ́ pé wọ́n fọ́ prison kan nìbàdàn, Agodi prison, kì í ṣe àwa bàbá Akíntóyè àtolóyè ṣe Sunday Igboho. It will be on record that I said it. Ohun gbogbo kọ́ ni bàbá. Iṣẹ́ tó wà lọ́wọ́ bàbá, iṣẹ́ tí bàbá yẹn ń ṣe àtolóyè Ìgbòho ó pọ̀. Àwọn tí ò mọ̀ ni ò mọ̀. Àwa tá a mọ̀ pé àwọn bàbá yẹn wà lójú iṣẹ́, àwa mọ̀. A dẹ̀ ní túṣọ, a ní túṣu désàlẹ̀ kòkò. Àìmọ̀dí abájọ yẹn ló ń dà wọ́n láàmú. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ ká ṣiṣẹ́. We need our nation. Àwọn tó bá yí yín ká, ẹ jẹ́ ká máa sọ fún wọn, we are not enemy of government. Àwa ò bá Nàìjíríà jà. Tá a bá gba orílẹ̀-èdè wa tán, àṣejọ máa jọ ṣe papọ̀. But we want to leave that name. Orí wa kọ́, orí wa reject Nàìjíríà. We want to leave, we want to reject that name. So a bá Nàìjíríà jà, a dẹ̀ bá Tinubu jà. Ẹ̀tọ́ wa làwa ń béèrè fún. Ṣé gbọ́ mi? Ẹ̀tọ́ wa làwa ń béèrè fún. And lábẹ́ òfin, you have right láti béèrè fún ẹ̀tọ́ ẹ̀. PDP ò lè empower yín, APC ò lè empower yín. Ẹ̀yin náà ti rí ìgbà tí PDP wà ń bẹ́ẹ̀, wọ́n pariwo, APC pariwo pé wọ́n mọ̀ ṣe. APC ti wá wà ń bẹ́ẹ̀ ń sìn, wọ́n paṣọ ọ̀dà ni wọ́n pàwàdà. There is nothing like empowerment lọ́dọ̀ wọn. Wọ́n empower àpò wọn ni. Lẹ́ṣẹ̀ àná ní àbí ìjẹta, ohun tán náà bá nínú tán bá nínú ilé ọmọ El-Rufai, ṣèbí tẹ́ El-Rufai la rí lẹ́ni, wọ́n pọ̀ dáadáa dáadáa. Ntàlá tán náà bá nílé ọmọ El-Rufai ni o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Mo fẹ́ kà síta ni o. Figure yẹn ni mo kàn máa kàn ka figure yẹn ni. Wọ́n ní break news, EFCC discover $800 million ẹ̀ṣẹ̀ sówó Nàìjíríà. Mo fún gbogbo wa l'assignment. Àwọn tó fẹ́ empower, tó fẹ́ ṣe empowerment fún yín nìyẹn, tó ń fún yín ₦20,000 empowerment, ₦50,000 empowerment. Nigeria cannot empower you. It is when you have your freedom ní empowerment máa dé. 800 million kò tí ì tán bẹ́ẹ̀. Wọ́n ní ₦700 billion, ₦700 billion cash nínú ilé ẹ̀yàn kan. ₦700 billion cash lẹ́yìn ìgbà tó kọ́kọ́ rí $800 million. Ẹ máa bá mi love, ẹ máa bá mi like. 700 billion cash after tó ti kọ́kọ́ rí $800 million. 700 billion wá tẹ̀lé. Lẹ́yìn 700 billion yẹn, wọ́n ṣẹ̀ tún wá discover another ₦1 trillion, ₦1 trillion.
Naira ní Kaduna. Àwọn tó fẹ́ tó ń pariwo empowerment yẹn, they empower their own pocket. Wọ́n empower àwọn ọmọ wọn, wọ́n wá empower ẹ̀yin nínú òṣì pé kò sì túbọ̀ máa jà yín lọ. It is when you have your freedom, when you have your independent, ìgbà yẹn ni empowerment ṣe lè dé. When America have their own independent, ìgbà yẹn náà tún lè náà ṣe lè empower àwọn citizen wọn. So àwọn tó sọ̀rọ̀ nípa olóyè Ìgbòho, ẹ fà wọn yẹlẹ, wèrè ni wọ́n o. Wọ́n ń bínú orí ni o. Wọ́n ń bínú orí ni wọ́n. Àwọn yẹn náà dẹ̀ jáde nígbà tí Sunday Igboho wà ní detention, tó wà nínú cell ní Kútọ́nù, pé táwọn àpò ọ̀gá yẹn náà ti mú yẹn. Wọn ò rò pé Sunday Igboho lè jáde síta kó tún gbà yìí. Àwọn ló máa ń sọ fún wa wípé Yorùbá ò ṣe é nu ẹnu fún. Àwọn ló máa ń sọ fún wa pé Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é jà fún. Àwọn tẹ́ bá ti ń gbọ́ irú ìyẹn lẹ́nu wọn, ẹ̀ ti mọ̀ pọ́ máa lè ní wọn. Ṣùgbọ́n Sunday Igboho did not believe in that word. Yorùbá ò ṣe é nu ẹnu fún o, Yorùbá ò ṣe é jà fún o. Èmi máa nu ẹnu fún Yorùbá, èmi dẹ̀ máa jà fún Yorùbá. Ó dẹ̀ jà fún Yorùbá, ó dẹ̀ nu ẹnu fún Yorùbá. Ọmọ ọlọ́mọdé ń gbayì. Olówó bímọ nú pé iyì tó yẹ káwọn máa gbà ní Sunday Igboho gbà. Iṣẹ́ tí Sunday Igboho ṣe fún ìran Yorùbá, ṣe yìí ṣe iṣẹ́ tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà tó ṣe fún ìran Yorùbá tí ò dẹ̀ tí ìdáwọ́ dúró. Mo sọ fún yín, ìgẹ́sà ṣe bí ó ti yẹ ká tó wà níbì kan lénìí. Tàbá tún débẹ̀, máa débẹ̀ olóyè àti débi tẹ́ ẹ ní kádé o, á tó àdírẹ́sì wọn. Lójoojúmọ́ ni ọjà yẹn ń kún sí lójoojúmọ́. Mo ti rí láàárín àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí tó ń fi fóònù lé mi kiri: "Bàbá Èkìtì, ẹ jọ̀ọ́, ẹ irọ́ lobìnrin ẹ pa fún wa àti wá gẹ̀ẹ́tì ẹ̀ ń sìn ẹ àdìmọ́ group yìí." Ni mo ní mo ti gbọ́. Ọ̀dàlẹ̀ will always be ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ will always be ọ̀dàlẹ̀. Orí ẹni tó sọ pé ẹ àwọn ti rìnrìn àjò ọdún 4, àwọn òjèrè kankan, ó lé iye owó tó fún gbà yẹn lọ́n tó fi lọ. Ẹ já dìde, ẹ má gbọ́ tẹ́lẹ̀ gan. Èní làwọn rí wọn ò wó tọ́lá. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ fi èní ba ọ̀la wa jẹ́ ni. Mo rí àwọn bàbá tí mo sọ wípé wọ́n fi ọjọ́ alẹ́ wọn, ọjọ́ alẹ́ wọn, wọ́n fi ń bá àárọ̀ títí wa jẹ́, tó pè mí, "I will get you arrested." Láti gidi ó tún dárúkọ mi. Mo ní, "Bàbá, ṣé mo parọ́ ni?" Ǹgbà táwọn Awólọ́wọ̀ tán ń làágùn torí káyé yín lè dáa, táyé yín dáa tó táwa tá a dìbí lẹ́yìn yín tí Nàìjíríà ń pa wá bẹ́ẹ̀ nípa ẹran tẹ̀tẹ̀ dákẹ́tẹ̀dẹ̀ ń wòran, ẹ̀dẹ̀ ń pera yín ní Afẹ́nifẹ́re. Ṣé Afẹ́nifẹ́re ní ká pè yín ní àbáfẹ́nifẹ́ yà àbáfẹ́nifọ́ṣì? The majority of you náà lẹ go against Sunday Igboho. Ẹni tó dìde, iṣẹ́ tó yẹ ká ẹ ṣe tó ń ṣe. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gbà wọ́n gbọ́, ara ló ń ta wọ́n. Sunday Igboho still remain gidigba in Yorùbá nation struggle. Sunday Igboho still remain our leader. Èkódé bàbá Akíntóyè. Ṣé ẹni tá bá ti sọ pé Tinubu làwọn bàbá yẹn ń ṣiṣẹ́ fún, ẹ máa ṣe báyìí, ẹ máa gbánù létí yín. Tá bá ti sọ pé olóṣèlú náà àwọn bàbá yẹn ṣiṣẹ́ fún, ẹ máa gbánù létí yín. Kò yé wọn ní, wọn ò mọ ohun tó ń lọ mọ́. Àwa náà ò dẹ̀ ní jẹ́ kán mọ ohun tó ń lọ. Ni mo fi sọ pé Yorùbá nation máa dàbí olè gbadébàyàn ló gànjọ́ òru ni. Dídé Yorùbá nation máa dàbí olè lóru ni. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn ẹ̀yà wa Yorùbá, ẹ má gbọ́ títí wọn, ara ló ń ta wọn náà fi fẹ́ máa attack ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ ká máa bú ọmọ Adéyẹmọ lọ. Wọ́n fẹ́ dà fáàtì wa kúrò lójú ọ̀nà ni. Èyí tán bú ọmọ Adéyẹmọ lánàá, ó fi ń gbayì sí ni. Let them continue. Ẹ jẹ́ ká máa bú ọmọ Adéyẹmọ lọ. Irọ́ tán pàtí irọ́ gan sá fún wọn. Declaration, proclamation, sublimation, menstruation, jubilation. Jubilation ò jẹ́ ká rí jubilate, tó sá lọ, àti congratulation. Ẹ̀yin ọmọ Yorùbá, We must have our independence. Ìyẹn ló jẹ wá lógún jù. Ṣe gbọ́ mi? Tí àwọn bàbá yẹn bá ti lè tilẹ̀kùn etí wọn pé kò sí èébú tó lè máa bú wọn, àwọn ò ní dá wọn lóhùn. Ibi táwọn ń lọ làwọn ò gbajúmọ̀. Ẹ jẹ́ kí àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn náà ká kí òwú elépo bo etí wa pé nígbà tí ara bá ti ń ta wọ́n, àwọn kan wà, àìníṣẹ́ ń dà wọ́n láàmú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tá a rò pé wà ní London, wà lamẹ́ríkà, tá a rò pé ríṣe kò ríṣe. Irú wọn lẹ máa bá lórí TikTok ní 24 hours, tá a máa tutukutu. Wọn àríṣẹ́ ṣe, wọn àrí nǹkan tán lè ṣe. Ayé wọn ti ṣá mánámáná sí London. Àwọn bíi Yeti Coin, àwọn bíi Coin Ara, Coin B, sorry, ènìyàn gidi ní Coin Ara, ìyá dáadáa ní Coin Ara tó ń ná gbogbo tó ní tara tẹ tówó ní tó ń ná lérí Yorùbá Nation. Ẹ̀yin ọmọ Yorùbá, òmìnira wa ń bọ̀, ó ń bọ̀ láìpẹ́. Ẹ má gbọ́ tẹ́lẹ̀ gan. Sunday Igboho remain our leader. Sunday Igboho remain our hero, a great leader. Níbi tí wọ́n bá ti ń dárúkọ Awólọ́wọ̀, tó dárúkọ Adékúnlé Ajáṣin, tó dárúkọ Bọ́lá Ìgè, tó dárúkọ Bísí Ọ̀nàbànjọ, tó dárúkọ Ibrahim Adésànyà, tó dárúkọ Alhaji Lateef Jákàndé, tí ẹ̀ ń kà á, tó dárúkọ bẹ́ẹ̀ kọ́ra Sọ́nkútì, tó dárúkọ bàbá Táíṣó láàrin, tó dárúkọ Gani Fáwẹ́hìnmí, tí wọ́n bá ìdárúkọ Sunday Ìgbòho ṣá, kò tí ì pé, because he has made that name stand up for the people, the masses. Say no to Nigeria government. Say no, we are going. Òun ló ń bí wọn nú, òun ló ń bí wọn nú. So please, òmìnira wa ló ṣe kókó. Kò sóore kan tí Nàìjíríà lè ṣe fún wa. N tó wà ní Nàìjíríà, tó wà lọ́wọ́ Nàìjíríà tó máa fẹ́ máa ọ́fà wa, òun náà ní ikú, ìdààmú, ìpọ́njú, àìní nákàtàkì mi ò tó wọlé, fìkan rọ́kan, ẹkún láàárọ̀, ẹkún lọ́sàn-án, ẹkún lálẹ́, tí ìdè ẹ ṣe májẹ̀mú wa, tí ì ṣe ètò tọ́lọ́run ọba mi là fún ìran Yorùbá. We must reject it. Let us be focused. God bless you. Ìgbòho Òòṣà remain our leader. Ìgbòho Òòṣà sọ pé ọ̀rọ̀ Yorùbá ti sú òun, kò dẹ̀ ní í sú. Ó ní ìgbín òun ti tẹnu mọ́gi, ó ti gùn ún. Ìgbín ti tẹnu mọ́gi, ó ti gùn ún. Ní àgùnyà, àgùnlà, àgùnlà, àgùnlà lòún dẹ̀ máa gùn. Ìgbòho said that I should greet all of you pé let us be focused. Ìgbòho Òòṣà say me I should deliver this message to all the Yoruba, the authentic, the original ọmọ ọkọ Yorùbá pé let every one of us be focused. The major task tó wà níwájú wa ni how to deliver the Yorùbá land.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ according to the time tí mo bá dé bá yín.
God bless you.
Èmi náà ni, èmi gangan lèmi. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ah, ẹ rí pé ó gbẹnu tán, ẹ rí pé ó lẹ́tìkẹ́, ó lágbára. Ah, kábíyèsí ẹ o, ọba ìyanu. Kábíyèsí ẹ o, Olódùmarè, ọba tó jọba lọba tó ń dára tó wù ú. Ó kọjá bẹ́ẹ̀, Ọlọ́run lọ́lọ́run máa máa jẹ́. Ẹ gbọ́, Ọlọ́run lọ́lọ́run máa máa jẹ́. Ẹ wá raṣọ, ọdún ti dé. Ẹ wá raṣọ, ẹ wá ra bàtà. Ẹ bàtà ṣàǹkó sí mi lẹ́nu. Anyway ṣá, mo ń báyọ̀ polówó bàtà. Ẹ wá ra bàtà, ẹ wá ra bag, ẹ wá ra àwọn foil ńláńlá, àwọn big big lace. Ọdún ti dé o. Ẹ wá ra aṣọ, ẹ wá ra bàtà, ẹ wá ra bag, ẹ wá ra gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Torí ìtẹ̀mọ́bi tí mo ti fẹ́ mu pẹ̀lú gbogbo ìta gbọ́ yìí, kí ló dé tún kù tá a fẹ́ sọ ju ká polówó ọjà lọ? Ìpolówó ọjà ló kù, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ já mi sí o. Tó bá yẹ pé ìpolówó kan ló kàn, ẹ jẹ́ kí n mọ̀ o. Bọ̀sẹ̀ mi fi pé ìpolówó ọjà ló kàn.
Kẹ wá ra aṣọ, ẹ wá ra bag, ẹ wá ra jewelries, àwọn fine fine chain, àwọn latest one, hey! Àwọn ẹrù tó jowó ẹ̀ lọ, àwọn tó yẹ tẹ́ bá wọ party báyìí, wọ́n á máa wò yín ni. Àwọn confam one ó lẹ́tí. Kẹ wá rajà, ọjà ló kú, ọjà ọdún. Àwa ò ní bá wọn mọ̀ bànújẹ́ níwọ̀nba díẹ̀ tó kù kọ́dún yìí kó parí. Ayọ̀ ní táwa o, ayọ̀ rẹpẹtẹ, ayọ̀ ilé ṣíṣí, ayọ̀ ní tiwa, ayọ̀ ọmọ bíbí, ayọ̀ ní tiwa, ayọ̀ foundation ńláńlá, ayọ̀ ní tiwa, ayọ̀, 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 ayọ̀ o, ayọ̀ ní tiwa. Ẹ wá raṣọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ní jẹ gbèsè. Owó alájẹmásọ, owó kọ́múlé láńtà, ẹ má jẹ́ kọ́ mú mi jẹrà sórí láńtà. Ẹ wá bá mi rajà. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, àwọn ọmọ yóò ní dológo àná, àwọn ọmọ yóò ní ṣàṣetì, àwọn ọmọ yóò ní máa mú bó ohun re. Ẹ wá bá mi raṣọ. Mi ìmọ̀ tí mo fẹ́ display ló yẹ kí n máa display ní parapara, but mi tẹ̀ mọ́ because choice oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. So ẹ pè mí, èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ready to wear ni, kò sí pé ṣẹ̀ṣẹ̀ wá tailor kiri, ó ti wà ní rírán. Kẹ́kọ̀ọ́ rọra bù nǹkan yín sára ni, kẹ́ máa lọ sí anywhere tẹ́ bá lọ, any occasion, go on sound ni. Mo ní three-quarter, mo ní long, mo láwọn A shape, mo láwọn kaftan, mo láwọn búbù, mo láwọn tó fi aṣọ òkè design. Ẹ mọ̀ kọ́ gbé aṣọ òkè kọ́ fi design Kampala, kọ́ fi design Ankara. Ṣé ló ní V-neck ni, ló ní both front and back? Ah, ah. Software upload, okay. Ló ní front and back ni, àbí ló ní designer wájú? Ṣé ètò ní side two pocket méjì ní? Báwo lẹ ṣe fẹ́ sí? Ṣé ètò kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ní àbí tèwo? Mi ò ṣe kò gbà, ó ta lẹ́nu yẹ̀yẹ̀, ó pọ̀ yìí. Ẹ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Anywhere ṣe bá fẹ́, ẹ má ṣe máa wò pé aṣọ wo mo fẹ́ wọ̀ lọ sí party. Ẹ ṣá lóríṣiríṣi ẹ̀dá sílé. Any party tó bá ti yọjú, ẹ gbé nǹkan yín lura. Ẹ lè fi gèlè aṣọ òkè lò. Tó bá mú aṣọ òkè ní party, ẹ máa fi lò ó. Àwọn aṣọ tẹ́ ẹ wò wọ̀nyí, tó bá mú gèlè ní party, ẹ máa fi lò wọ́n. Ẹ kọ̀ ra wọn ní pé okay, nínú àwọn tí mo rà jọ yìí, okay, eléyìí colour gèlè yìí ni. Ẹ ń lọ party yín nìyẹn. Ẹ lo tomash báàgì àti bàtà. Mo láwọn báàgì, bàtà náà dẹ̀ wà. Tẹ́ bá fẹ́ bàtà níléeṣẹ́ Unique, máa fún yín ní contact wọn. Àwọn Italian shoe gidi lọ́tà, àwọn bàtà tó wà òkè dáadáa òun ni wọ́n tà, kì í ṣe Igbo made. So ẹ pè mí kí n fún yín ní phone number títí wọn fún àwọn bàtà. Tẹ́ bá dẹ̀ fi àwọn foil ńláńlá, àwọn lace ńláńlá, àbí àwọn bag party, báàgì tẹ́ lè gbé lọ sọ́fíìsì, tẹ́ lè gbé lọ sí party, ẹ pè mí. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Anyone tẹ́ bá ti fẹ́, mo wà available ní service fún yín. Ẹ mi ò dẹ̀ ṣe kò gbà, kó lọ́lẹ̀ kó dowó ni, kó lọ́lẹ̀ kó dowó ni. Ọdún yóò yẹ àṣẹ ìṣàmọ́dún fún gbogbo aláṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ pè mí o. Ẹ̀yin daddy, ẹ̀yin daddy tẹ́ tún fẹ́ rà kó fáwọn àwọn mummy ìta, tẹ́ fẹ́ rà fáwọn mummy tìlé, ẹ pè mí. Màá bá yín select aṣọ, màá bá yín select latest jewelries tó jẹ́ àwọn consume, àwọn set jewelries tó yẹ pé tẹ́ bá gbé fún wọn, wọ́n á rò bí gold lẹ́gbẹ́lé wọn lọ́wọ́ ni. Àlòtúnlò ni. Àwọn consume tó nice dáadáa, kì í ṣe tó bad, tó nice, tó good, tó wà pa, òun ni màá bá yín select pẹ̀lú bag tó máa ṣe purse tó fine, tó máa ṣe tó yẹ pé tó bá wọ party báyìí, ooo, wọ́n á kó wọn jẹ bí Indomie, wọ́n á jẹ wọn bí spaghetti. Ẹ pè mí kí n select wọn fún yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream níléeṣẹ́ Danari Skin Care, àṣírí ẹwà Lady K nìyẹn. Mo máa sọ fún yín, when you see me one on one, you will know what I'm talking about. Ẹ gbàgbé pa camera, the skin is there, the body is there. Iléeṣẹ́ Danari Skin Care, this is the fresh cream, òun lélẹ̀, oil lélẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àwọn cream yẹn lóríṣiríṣi. This is another type of cream. Èyí tẹ́ bá ti fẹ́ ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe wà ní. Tẹ́ bá tún wá fẹ́ dòyìnbó, tẹ́ fẹ́ mọ́ ju Lady K lọ, tẹ́ fẹ́ mọ́ délẹ̀, tẹ́ fẹ́ ṣí délẹ̀, wọ́n ní. Wọ́n dẹ̀ ní ọṣẹ, wọ́n ní face soap náà, wọ́n láwọn cream dark knuckle, wọ́n ní ti face burn, wọ́n ní ti spot, gbogbo ẹ̀ ẹ̀ tún gbúrò ẹ̀ mọ́. So bí yẹn ṣe jẹ́, iléeṣẹ́ TL Natural Herbal, kí làwọn ń tà? Agbo jẹ̀díjẹ̀dí.
Àtàgbo diabetes, àtàgbo manpower, àti ti flat tummy, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tó kéré jọjọ́ orí yín lọ, tó jẹ́ pé torí nǹkan ọmọkùnrin yín kò ju tíntìní báyìí lọ bí sweet onígi, òun lẹni tó nídìí cucumber ṣe ń bínú sí yín, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ṣẹ́rí lollipop dín yín yẹn, ọmọ bá yín sọ di cucumber. Ẹ wo, wọ́n bá yín sọ di bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni lóríṣiríṣi. Ẹ pè mí kí fún yín phone number wọn. Bákan náà, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé nígbà tẹ́ bá dìde tán báyìí, ká tó rí ìṣẹ́jú 1 sí 2, ẹ ti da tọwọ́ yín lẹ̀ gàgàgàgà, ẹ ti fò dìde, kò sí yẹn mọ́ o. Ẹ̀yin tẹ́ bá wà ní irú position bẹ́ẹ̀ yẹn, yín gan máa dùn obìnrin. Kéèyàn tó lè máa dùn obìnrin, ẹ gbọ́dọ̀ lo 5 minutes ńbẹ̀. Kì í ṣe kẹ́ sáré wọlé 2 minutes. Ẹlòmíì gan kò lè lo 1 minute, ó máa sáré bọ́ta. Ó kéré jù, ẹ gbọ́dọ̀ lo 10 minutes kẹ́ tó dìde. So gbogbo ẹ̀yin tẹ́ wàá lè lo 10 minutes débi tẹ́ máa lo 30 minutes, débi lo one hour, ẹ pè mí. Iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n wà available fún yín. Kò sí àní àní àní, mo fi ọwọ́ ìsọ̀yà confirm nìkan tí wọ́n tà àtàgbòjẹ̀dí wọn. Ṣùgbọ́n ẹ lò bọ́ bá ṣe ní kẹ́ lò ó, ẹ lò bọ́ bá ṣe ní kẹ́ lò ó. Ìyẹn ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ lò bọ́ bá ṣe ní kẹ́ lò ó, ẹ̀yin náà lè ríṣẹ́ bó ṣe yẹ kẹ́ ríṣẹ́. Ẹ ṣe wojú òní tiwa. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Ẹ àlẹ́jọ́ rò púpọ̀ jù. Mo ń retí kọ́ yín o. Ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀yin màmá àdùnnú, ojú òní tí yín o. Ẹ̀ ní ṣubú fọ́tayọ̀ o, ẹ̀ ní dológo àná o. Ayé òní yín mú sí yín o, ẹ ayé òdẹ̀ ní gbàgbá lórí yín. Ẹ patronize mi. Ẹ̀yin ìyá tẹ bá ti ready àti bá mi rajà, ẹ pè mí. Ẹ ṣeun gan, ó dàbọ̀.